O2 rédíò ó ti àti pé O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. O2 FM, God bless you.
Salamu alaikum. Salam.
Wa alaikum salam.
Mọ́lọ̀ àmọ̀pọ̀ rẹ̀ yẹn.
Àwa nìyẹn.
Alájà Rukọ́yà tó lọ yìí, kí la ṣe pọ̀ yín gbà yé wọn?
Ah, all replaces ni o.
Allahu Akbar.
Rúkà ọmọ dáadáa ni sí mi láti ojú ayé bàbá ẹ̀. Àmọ́ kò sí ní ta lè ṣe fọ́lọ́run, kí ká gbà fọ́lọ́run, Ọlọ́run kò foríjì. Kó bá wa kẹ́ Rúkà, kó bá wa kẹ́ bàbá ẹ̀ náà.
Ìjọ ò tiẹ̀ lẹ gbúrò ẹgbẹ́ ìtẹ́jọ́ sọ̀rọ̀, ó tójọ́ mélòó?
Nǹkan bíi 2 weeks ago ló pè mí pé òun bọ̀ lọ́dọ̀ Saheed Ìbílẹ̀, pé kí n máa bọ̀ lọ́dọ̀ òun bẹ̀. So gbàtí máa fi débẹ̀, mi ò rí. So ó wá pè mí pé òun ti ń lọ o. Báwo la ṣe máa yẹra? Kò sọ fún mi, ó la máa ṣàyẹ̀rà ṣá. So àfi bó ṣe rí láàárọ̀ yìí.
Ọ̀rọ̀ àjọsọ yín kò dàbí pé bí ẹni tó ń dágbére ẹ̀ rí bẹ́ẹ̀, kò sí ọ̀tún jọba yẹn àbí fura?
Àmọ́ ìfura pé ó ti mọ̀ pé òun fẹ́ lọ, torí ẹ̀ ló ṣe jìnnà sí bó ṣe fún mi ní distance.
Allah Akbar.
So bọ́lá kó jọ kó bá tẹ fún sí afẹ́fẹ́ rẹ̀.
Allah Allah. Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ mọ̀ kọ́ rẹ̀ yẹn torí pé lẹ́ẹ̀kan tá a pè yẹn, ẹkún pọ̀ ju ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ lọ. Kí la.
Mo máa sunkún torí pé ọjọ́ birthday mi, the best friend mi kú. Mo ń yọ̀ láàárọ̀ mi, mo kí máa sunkún tílẹ̀ bá mọ́.
Allah Akbar.
Òṣèlú nínú àánú ẹ̀kú bá mi ṣàforíjì fún Rúkà. Ogún ọdún lè ní mi lè rókù sí. Àmọ́ Ọlọ́run nífẹ̀ẹ́ jù wá lọ. Àwọn tó fi lẹ̀ kọ́ ló bá fìyà jẹ wọ́n. Ọlọ́run máa ṣe kú nísìnyí fún.
Salamu alaikum. Salamu alaikum. Amọ̀kọ́ àṣẹ ilé. Eléyìí tó tún yọ fòdà láàrin wa yìí.
Alájà Rukayat Gawat ẹ̀sán fún wa tábà ní ká máa ké látẹ̀lé lọ́la ní dákẹ́ mọ́ nínú ọ̀rọ̀ tí àwọn bàbá wa àtòrin tó fi kọ́ wa nínú àkóso tó fi kọ́ wa, wọ́n jẹ́ kó yé wa wípé ìnàmá dúnìyà bàláhùn lámìẹ̀kún fi àsùtún ìnàmá dúnìyà bàbá ètò lọ́sàjà tí ó lè àkàbùtù wàlàkọ́ díẹ̀ kí fi kàmínìyà ayùwà tọ̀ nìkútún wàlà múrìyà kọ̀rìbí wọ́n fi àyẹ̀wò ìnàmá dúnìyà bàláhùn máa tẹ́tí gbọ́ ilé ayé yìí, ilé àdánwò ni lámì ẹ̀kún fi àṣubútún a ò lè wà lórí ìṣesí kan láéláé. Ìnàmá dúnìyà kàbá ètò lọ́sàjà tí ó lè àkàbùtù ilé ayé tí ẹ rí yẹn, ó dàbí ilé aláǹtakùn kalẹ̀ mọ́pá aláǹtakùn ló kọ́ nínú wàlà kọ́ díẹ̀ kí fi kàmíyà àjùwà tọ̀ nìkútún. Ìwọ ọmọ ìyá mi, mo fẹ́ dogún, mo fẹ́ dọ̀gbọ̀n, mo wáyé kiri, mo fẹ́ lókìkí, mo fẹ́ máa ṣàyà bí ẹ̀yìn kọ́ máa rí ẹ̀ níwájú, kọ́ máa rọ́ tẹ̀lé ẹ lé wọ́lá wọ́n fi ààyè mi. Mo fọlọ́run tó ṣẹ̀dá mi, èmi ìyá ń Cairo, mo fọlọ́run búra, ọba tó ṣẹ̀dá mi, ọba tó ṣẹ̀dá mi, ọba tó ṣẹ̀dá kó wá wọ́lá múri àkọ́ ẹ̀jẹ̀ olùmọ̀ fi ayẹmútù. Ikú ni ó gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa lọ́jọ́ kan náà. Ṣáà lérò pé Rúkà lè kú báyìí, àti ẹ̀ lè ro lọ́gbọ̀n ọdún kó lè kú, torí gbogbo wa là ń bẹ lọ́hùn ká ṣiṣẹ́ lẹ̀ ká jẹ́ kẹ́lẹ́lẹ́ni kó má jẹṣẹ́ wa kó kó bá wa pàṣẹ alájà Rukayat Gawat rẹ o. Iwájú tó dojú kọ kọ́ lọ́jọ́ ta sílẹ̀ kọ́ ló má jò bàjẹ́. Àwọn ọmọ tó fi sílẹ̀ káwọn ọmọ náà má ní wọn kó pàṣẹ rẹ̀, wọ́n fi òjò kẹ́yìn, wọ́n fi ṣe kẹ́ ìgẹ̀kùn ní gbogbo ibi tó bá wà. Bísí olùwàlà bísí olùwàlà wàhálà aláwù sẹ́mà lámìẹ́lì lámìlá wàlámìẹ́kùnlá kúkú àṣọ.
Salamu alaikum. Salamu alaikum. Orúkọ tí ń sà?
Orúkọ tèmi ni Muhammad Jami Murtala Àrẹ̀kẹ́ wí tí gbogbo ayé mọ̀ sí Àkọ́bí Ìmọ́lẹ̀.
Kí làjọṣepọ̀ yẹn àti Alájà Rukọ́yà nígbà ayé wọn?
Bẹ́ẹ̀, àwọn ọlọ́tọ̀ mi dàgbà láti kékeré kó tó di pọ́n lọ, kó tó di pọ́n fẹ́ Alhaji Ṣáfì fẹ́ sọ ìbá tí jọ wọra wa káàkiri kọ́lá tó dé tí mo gbé pẹ̀lú wọn gbọ́dọ̀ tó fi gbé pẹ̀lú Alájà Rukayat àti ìgbésí ayé mi more than 18 years.
Lè wà pẹ̀lú Alájà Rukọ́yà.
Láti kékeré ni mo ti ń lò, mo ti ń lò sẹ́yìn pẹ̀lú Alájà Rukayat.
Ilé yẹn wá ni wọ́n tẹ̀yìn mọ̀ táwa ò mọ̀.
Ah, Alájà Rukayat, mọ̀mọ́ dáadáa, mọ̀mọ́ àlùbáríkà, Afẹ́nidénú tó ń fẹ́ kí tọmọ ènìyàn dáa. Torí gbogbo ọjọ́ ayé mi tí mo lò pẹ̀lú Alájà Rukayat Gawat, mi ò fọjọ́ kan sunkún mọ́ kí ṣá. Ṣé pé bí ìyà kan jẹ mí, ṣé nípa ti wọ́n fi ká níbi tó wó ni, àbí nípa ìṣẹ̀mí, àbí kí ni mo fẹ́ láyé mi tí mi lè gẹ́ látọ̀dọ̀ Alájà Rukayat. Alájà Rukayat jẹ́ ẹni tó kó ọmọ mára. Àmọ́ dùn mí pé bọ́lọ́hun iṣẹ́ tọ́lọ́hun rán wọn kán wá jẹ́ láyé, á Ọlọ́run náà ló lo gbogbo ètò ẹ̀. Torí ètò tí mo rí tọ́lọ́hun rán Alájà wa, Alájà jẹ́ ẹni tí ó mọ kóyàn jọ ni, tí ó dàbí ṣéwù ńlá tí ó ní jàn mọ́, tí ó mọ kójọ mọ́. Ọ̀nà ẹ̀sìn Alájà ń rìn tọ́lọ́jọ́ tó dé.
Tó wá rìnrìn dáadáa ṣá?
Ah, ìyá mi rìn dáadáa, wàláhì tàláhì sọ́wọ́n ilẹ̀ ìlera. Ìyá mi rìn dáadáa, wọ́n rìn dáadáa, torí pé Alájà Rukayat bá rìn dáadáa, irú èmi wọ́n níjà mi lè bọ́ sójú ayé kí n máa ṣe kàsídà. Ó ní wù mí lẹ̀, ó rìn rè, ó ṣe rè, ó ní rìn rè, ó sì ṣe rè inú ayé. Torí látàrí ẹ̀ lèmi fi mọ gbogbo ayé bá ní mo máa yé mọ́ra yín. Tí ò bá rìn rìn dáadáa, èmi náà kò ní da fún mẹ́mú ti wà. Àwọn náà tọ́ mi ní mo fi dà báyìí.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi. Thank you.